Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi o.
Káàbọ̀.
Èmi lọ́ máa pèdè félédè kélédè rédè fi pèdè kọ́gbọ́n láwùjọ àwọn èdè ènìyàn tí wọ́n parapọ̀ lórílẹ̀‐èdè.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Túndé Arógundádé, ìran àtẹ́lẹwọ́ ò nírun, ìran àtẹ́lẹsẹ̀ kì í rùn, kẹ̀lẹ̀bẹ́ fò bàgẹ́ bẹ́jà ńlá bá sọ lómi àrísàlẹ̀ odò, bí kọ̀ọ̀kan ńlá bá ṣe kèrè lódò àrísàlẹ̀ odò, tójú tìyẹ́ làparò fi ríran o. Èmi lọ da jìnnìjìnnì bọ́ máa lè.
Ọmọ àgbà.
Olórin kan ló kọrin lọ́jọ́ sí tó ń pariwo pé nìyẹn ṣòro, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀sọ̀rọ̀ kan pèdè lọ́jọ́ òun àná pé èèyàn burú jọ̀bọ ìlú lọ. Bẹ́ẹ̀ bá wá dáwùjọ àwọn ẹranko àti mèyí tó lóró tó lè pẹranko bíi tiẹ̀ jẹ, àmọ́ ọ̀rọ̀ ọmọ ènìyàn ò rí bẹ́ẹ̀.
Ó parọ́.
Kí ni Yorùbá ń pè lóníkúpani ènìyàn? Kí ni ìtumọ̀ oníkúpani gan-an? Oníkúpani ènìyàn kì í gbébọn mọ́bẹ̀ẹ́ tàbí má dáadáa nì, bẹ́ẹ̀ lẹ́ẹ̀lì rẹ́jẹ̀ lẹ́nu wọn bá ń pani jẹ o. Àwọn olùbìlẹ̀ jẹ́ ẹ̀dá tí wọ́n pè láádámọ̀ tọ́lọ́run fi wo sùsù nínú ìwé mímọ́ tó fi sọ pé mo dá ènìyàn tán, inú mi sì bàjẹ́ nítorí iṣẹ́ bí ọwọ́.
Ayé o.
Bàbá, màmá, bùrọ̀dá, sìsá, ẹ̀yà mi létí yìí o. Ẹ̀ ń bọ́lọ́run dàníyàn kó gbé yín ga, ẹ tún pète pèrò ẹni tó lúwa gbé lọ́wọ́ sókè pẹ́ẹ́lí kó dẹni ilẹ̀. Omi ọ̀tẹ̀, ìlara, mọ̀nàfìkì, òun inú níbí ni táwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ti mú ni wọ́n fi ń dalé àtọ̀nà rú o. Ìdí pàtàkì lèyí tíran Yorùbá fi ń dípò ẹ̀yìn mú nínú ọ̀rọ̀ òṣèlú, torí ìfẹ́ afádìẹ òdenu lọ́pọ̀lọpọ̀ ń bá kiri. Ojúlarí ọ̀rẹ́ òdenu o. Lẹ́ni tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́ láì mọ̀ pé ìwọ̀nba nǹkan tọ́lọ́run ṣe fún ọ, inú tún ń bí wọn.
Nǹkan tí wọ́n pè láyé nìyẹn.
Bọ̀wọ̀ ara ilé rẹ̀ tẹ́ ẹjọ́ ń gbélé bá gbé pẹ́ẹ́lí díẹ̀ ju tiẹ̀ lọ. Bó ṣe gbàgbé pààyàn àti kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn wá sáyé o. Èyí tí wàá fi máa ṣe lára inú níbí ni lábẹ́nú bọ́ sí kọ̀rọ̀ kó ké pọlọ́run àṣẹ̀dá kó sọ̀nà tiẹ̀ gan níre o. Ọmọ Yorùbá, lójú abínú ẹni bí ẹni pé ká ṣubú ká má lè dìde mọ́.
Ayé o.
Bí ẹni pé kéèyàn tó ti ń rí jẹ rí mu rí náà rí lò tẹ́lẹ̀ kó dẹni tó ń tọrọ jẹ ní o. Àmọ́ Ọlọ́run ò dàbí àwa ènìyàn, ó mèrò inú ẹ̀yin òbílẹ̀ jẹ́ ẹ̀dá. Ẹni tẹ́yìn ń ṣe lára ẹ̀ tẹ́ ẹ̀ fẹnu jẹ lẹ́yìn bí ẹni ń jẹṣu, òun lò ṣàòkè ń gbéga lójoojúmọ́ yìí o. Torí bá ti ṣe tó rọ́nà gbégbà, bùrọ̀dá, sìsítà, ṣé ní ìwà ọ̀tẹ̀, àbòsí, kèéta, ìlara yìí náà lẹ ṣì wà bẹ́ẹ̀? Ẹni tẹ́ ẹ wá lára ẹ̀ ò rí ti yíró, kódà kò tiẹ̀ mọ̀ pé èèyàn kan lára òun. Túndé Arógundádé, mo ti fi sọ̀rọ̀, mo ti fi pèdè pé mo dá ṣẹṣẹ ní ṣàwọ̀ olúgbó.
Káàbọ̀.
Apọ̀ ṣẹ̀ṣẹ̀ ní ṣàwọ̀ èrèké ọ̀dàn. Òun ló dífá fún aṣépè àti agẹ́gùn àti àtàṣẹ.
Káàbọ̀.
Lọ́jọ́ tí gbogbo wọn parapọ̀ láti gbógun ti èmi Túndé Arógundádé, mo ní mo ti jáwé pẹ̀gúnrẹ́, mo ti wégbó pẹ̀gúnrẹ́, àtẹ̀gún àtẹ̀pè lórí Túndé Arógundádé o. Ẹ̀gún oṣù àtàjẹ́, abínú ẹni, aláròká, onílara, alábòsí, kẹni mọ́ ní ẹ̀dá tìdílé bàbá tìdílé ìyá tó ó yá kó mọ bómi ṣàn lọ o.
Àṣẹ.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà ìlara. Ẹ yé bínú kádàrá, ká ẹ yé ṣe lára ògo ọmọnìkejì. Bá a ti wáyé páàrí là ń rí o. Ọ̀yẹ̀yẹ̀ kan kì í yẹ kádàrá láyé. Ẹ̀yin ọlọ̀tẹ̀, abínú ẹni, onílara, aláròká, alábòsí tó ń bẹ nínú ìran Yorùbá, ẹ gbà fẹ́ni tọ́lọ́run ọba bá gbà fún.
Ẹ gbà fún un.
Nínú ilé, nínú ìjọsìn, níbi iṣẹ́, lábúlé, láàrin àdúgbò, ní mọ́ṣáláṣí, àwọn ọmọ Yorùbá kan mọ̀ bí wọ́n ṣe ń pè pàdé ọ̀tẹ̀ tí wọ́n ya alága ìṣẹ́. Ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ọ̀tẹ̀ tá a dì títí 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 tọmọ Fúlàní fi ń jọba lórí wa. Àbẹ́ ti gbàgbé ìtàn ọba Ólé àti Bálímì ṣe láfọ̀já lórí àpèrè lọ́jọ́sí.
Ó kú.
Èè, nílẹ̀ Yorùbá, àṣà wa dára púpọ̀, ó gbayì. Bẹ́ẹ̀ ni Yorùbá mọ kíní kan tí wọ́n pè ní kí la ti ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Táwọn ẹ̀yà kan ò mọ̀, Fúlàní ò mọ̀ o, Ìgbò ò mọ̀. Kọ́kọ́rọ́ kan tó fi yín ajá jẹ́ níwà ìlara, mọ̀nàfìkì, ọ̀tẹ̀, inúnibíni. Kárẹ́ni tọ́lọ́run ọba mi ò kì í gbéga lọ́wọ́lọ́wọ́, ká máa pè pàdé òṣì bí òṣèdẹni ilẹ̀.
Ayé o.
Káwa rẹni tó rọ́wọ́ yọ nínú ilé tá à ń gbé, kínú burúkú mọ́ bẹ́ni tó wojú Olúwa. Kárọ́mọ Yorùbá bíi tiwa tí wọ́n fẹ́ gbé sípò pàtàkì, ká lọ́ máa ṣèwádìí ẹ̀tanú bí ò ṣe ní dépò ọ̀hún mú. Ká máa fẹnu jára wa lẹ́yìn, bá tọmọlàkejì jẹ́ láti máa fi wojú rere ẹnìkan.
Iṣẹ́ wọn nìyẹn.
Túndé Arógundádé, ṣọ́ra fẹ́nìyàn o. Ọ̀rẹ́ ò sí mọ́kárẹ́ ní bárìn ló kù o. Bẹ́ẹ̀ yẹn bá wá ṣòro àti bárìn, mo gbà yín níyànjú kẹ́ ẹ dá dúró, kẹ́ ẹ ta kété fún wọn, torí bẹ́ẹ̀ bá súnmọ́ wọn jù, wọ́n lè fẹnu bá tèèyàn jẹ́. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá súnmọ́ wọn, tí wọ́n bá rí pé wọ́n yìí ń gbé pẹ́ẹ́lí sókè ju tiwọn lọ, inú àtúmọ̀ bí wọn.
Ayé o.
Bẹ́ẹ̀ bá súnmọ́ wọn jù, wọ́n á farabalẹ̀ mọ́ kúlẹ̀kúlẹ̀ àṣírí yìí. Lọ́jọ́ tí jàmbá wá payé pọ̀ tó dáríwó lẹ́yìn tó wá ráwòrán yìí kedere lọ́wọ́ aṣekúpani. Bẹ́ẹ̀ súnmọ́ wọn jù, kódà kẹ́ ẹ gbé gbogbo ara lé wọn, kò sọ pé kí wọ́n rí kó rere kan bọ̀ ní sàkání yìí, kó mọ́ fọ̀rọ̀ àbòsí dá dúró.
Wọ́n á ṣe.
Bẹ́ẹ̀ bá tún wá dá dúró, tẹ́ ẹ ta kété fún wọn, orúkọ tí bàbá àtìyá ò sọ yìí lẹ́ẹ̀mọ̀ jẹ́ láìrò tí ó.
Ẹ jẹ́ a gbọ́ o.
Àwọn alábòsí, àwọn onílara èèyàn, wọ́n lè pèèyàn lónígbéraga, wọ́n lè ní alágídí nìyí, Wọ́n lè pè èèyàn ní wèrè, wọ́n láláwòkù ni o. Bẹ́ẹ̀ àwọn gangan lọ dalẹ̀ òbílẹ̀ jẹ́ oníkùpani ẹ̀dá tí wọ́n ń pè láádámọ̀.
Ayé tó tó.
Dádé. Irú ènìyàn táwọn ẹ̀dá tó bá ti lẹ́mìí lára àtọ̀tẹ̀ dídì mọ́ ń bá ṣọ̀rẹ́ lẹni tí ó wà máa gba àwọn ẹ̀bà tàbí kọ́lé, lẹni tí ó wà máa gba àwọn ẹ̀bà tàbí kó lé àǹkárá mọ́ jíǹsì tó bá ń lòdì àríyá.
Ọlọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀.
Ẹni tí wọ́n á jèrè ọ̀rọ̀ lára ẹ̀ tàbí sọdẹ ní ilẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá ti ń rògòlò díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ kàn tí ẹ̀ tí ìdèbí tó lúwa fẹ́ mú yín dé láyé, tí wọ́n rí pé gbà yín padà nínú ilé yìí, tí sàmọ́nì táwọn èèyàn ń pariwo kiri pọ́ lọ́tírín ò fi bẹ́ẹ̀ lọ́tírín mọ́ yín lára, inú burúkú á bẹ̀rẹ̀ sí ní bí wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ pàrọwà fún wọn, bẹ́ẹ̀ pàrọwà fábínú ẹni, bẹ́ẹ̀ bá pàrọwà fáláròká látàárọ̀ dalẹ́, kẹ́ ẹ tún pè wọ́n láti jẹ́ kí wọ́n mọ̀ pé ohun tí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó. Ìyẹn ò ní kábínú ẹni onílara àtọ̀lọ́tẹ̀ ènìyàn ó mọ̀ jẹ́wọ́ irú ẹni tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni, ó parọ́.
Ìwọ jókòó tẹ́tẹ́rẹ́ olára ilé rẹ ò lè ṣí ọ́. Mọ́ gbàgbé párá ilé ẹlòmíì ló sọdá tọrọ jẹ dòní. Ìgbà tó nítàn ó wò sùnsùn tájí látọjú oorun, ọ̀rọ̀ ti bọ́ sórí. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, wọ́n mọ̀wé púpọ̀, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́n nínú ọ̀rọ̀ wọn o. Òun lẹ fi rílé, lẹ fi rílé aláàfáà, òun lẹ fi rílé aláàfáà àtòrí òkè wòlíì sádìmí tó pọ̀ lọ́jà tìrẹrẹ. Bẹ́ẹ̀ ni lédè àwọn Òṣùgbó tí Yorùbá ń pè láwọn ògbóni òlóǹkà, torí kólúwa lè gbọ́ ọmọ ènìyàn lékè àwọn abínú ẹni ni o. Bó o bá jẹ́ ọmọ Yorùbá tó o fẹ́ rógòlò láyé, ìṣẹ̀dálẹ̀ wa ti jẹ́ kó yé wa àti irú àyíká àwọn èèyàn tó yí wa ká ti jẹ́ ká mọ̀ pé o gbúdọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa o. Oníṣẹ́ gidi ṣe ni o. Kónítọ̀ máa fojoojúmọ́ tọrọ àánú títayọ kéèyàn fi ń borí ogun arógo ṣáájú ológo. Àwọn VIO ìdílé bàbá àti ìdílé ìyá nípa tara àti nípa tẹ̀mí, ogun onílara, alájọgbélépọ̀, àwọn òbílẹ̀ jẹ́ ẹ̀dá ènìyàn tí wọn ò níbì kan pàtó tí wọ́n ń lọ, tí wọn ò tún ní fẹ́ kí wọ́n tólúwa fẹ́ rán níṣẹ́ kò jíṣẹ́ tí kádàrá fi rán o.
Ah, Olúwa.
Ìwọ máa ṣàníyàn ní kọ̀kọ̀, ìwọ máa ṣàníyàn ní kọ̀kọ̀, máa béèrè àánú tí wàá fi máa rọ́wọ́ yọjà àwọn tó ń bínú ògo rẹ. Torí Ọlọ́run nìkan, torí Ọlọ́run nìkan ló lè wẹ̀gún àtèpè tó bá ó lè gbéran Yorùbá rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ máa ṣàníyàn ní kọ̀kọ̀, máa béèrè àánú tí wàá fi máa rọ́wọ́ yọjà àwọn tó ń bínú ògo rẹ lọ. Torí Ọlọ́run nìkan ló lè wẹ̀gún àtèpè tó bá ó lè gbéran Yorùbá rẹ́. Túndé Arógundádé, mo gbàgbọ́ pé wọ́n tó ń gbọ́ mi yìí ti rí nǹkan kan tàbí méjì ṣàríkọ́gbọ́n gẹ́gẹ́ bá a ṣe fi sí mi lẹ́nu látòrí ìtẹ́ mímọ́ wá. Ẹ máa fojú sọ́nà fápá kejì àwo yìí tí mo pè ní amọ́niṣeni. Títí dìgbà ọ̀nà o, ire.
Ire kàǹkà.